Clear the floor, clear the floor, clear the floor, clear the floor, clear the floor. Thank you, thank you, thank you, thank you. We still have enough time to dance. We still have enough time to dance, please. We still have enough time to dance. If you have not danced now, please get your dancing shoe ready, because the next phase is going to be a shocking one. Celebrants, celebrants, celebrant, please. We still need your attention. We still need your attention because you should have just danced and go and stand behind your cake. Because we don't have time. We don't have time to check time. For this reason, we have to be very fast. Madam, please, the celebrant, celebrant. Please, you have to go and stand behind your cake because we don't have time. And you know, because for the sake of time, we're going to be doing it so fast and snappy. Please bear with us. Many things will be skipped. And una know say e no easy. If you go Germany, they give you documents, e no easy. And you know say if you go Nigeria, you use flight go Nigeria by yourself, they no deport you. If you reach Nigeria, you go write "Home is home." If they deport you, you go write "No place like home." If e be say you no see money take go, you go dey say, "Wetin I wan go do for there?" That mean say na wetin you wan go do for there, you as you no get money, no vex. Una know say, please, celebrant, I'm waiting for you, please. Celebrant, I'm waiting for you. Una, please come to the back. Just come, just come, please. We don't have much time, man. We don't have much time. In 2 hours, everybody is going home. Okay. So as I was saying, In case you are in Germany for first time, I would like to welcome you to a country where the only free thing we get is letter. Hello. The only free thing wey we dey get for this country na letter. No matter who you be for Nigeria, if you reach here, you must do 8 hours. E no concern us. And if you be say you no see house work, you still do labour job join. You dey do 10 hours a day. And you come go do am, you go complete for 67 years before they start to dey pay you pension. And my grandfather die at the age of 70. Let me say, all the work wey I go work for this country, na only 3 years I go stay house. Please, celebrant, we are still waiting for you. Whosoever that is in charge of sharing drink, the DJ have not drunk anything. Please send drink, send drink to the DJs. Okay, okay, that's a drink.com. But among us. So I was welcoming people to Germany. Una never still listen. Welcome to Germany, where any day you wake up for life, they must remember you say you be black person. If they don't tell you direct, they'll tell you indirect. Welcome to Germany, where they go ask you say, "Warum bist du nach Deutschland gekommen?" Okay. And I want to say another thing. If you are in Germany, you reduce your age. Please clap for yourself. Clap for yourself. You reduce your age for this country, clap for yourself. You don't want to say you clap for yourself. Me, I only tell you two things. You go advise yourself. Una know say for Germany, if person dey sick, na age dem take dey give am medicine. So assume you are 40 years now, you come go claim say you be 20 years. And you come dey sick, they come dey give you 20 years. Celebrant, we are still waiting for you o. And we still know say for Germany na age dem take dey retire. Imagine say you cut 20 years comot for your age as you dey so. And dem come tell you say you go retire for 67 years. Plus 20 years wey you cut comot, you go retire for 87 when your mate retire for 67. And so you go, even for your rent, you still dey work.
Ẹ ṣé, thank you so much and everyone. Gẹ́gẹ́ bí a ṣe máa bí ó ṣe lọ, ẹ jẹ́ ká wọ́n kí o wí pé ẹ kú ìnáwó bí ẹ ṣe bá wa yẹ celebrant sí. Ó yẹ kí ó gbẹ ní gbogbo ẹ̀yin Yorùbá pátápátá tí ẹ wà ní kálẹ̀ pẹ̀lú ìdùnnú àti ayọ̀ tí ẹ bá mi fi yẹ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho tí ẹ bá wa yẹ wọn sí. Ẹ jẹ́ kí regret tó gbé kàgbé olóyè Sunday Ìgbòho wá sí fẹ́yìntì Munich. Òun bàbá Dábì ti bá wa sọ̀rọ̀ bá wa nígbà kan tí òun bàbá Dábì ti sọ wípé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ó bẹ́ bàjẹ́ la dúró fún. Mo kí obìnrin àti pé èyí tí ẹ̀ ń pè mí tí ẹni pé ẹ ní ìdí nọ́mbà mi, ẹ má bínú, ẹ pé àwọn àlẹ́nu iṣẹ́ báyìí. Bóyá later ẹ lè padà sọ́dọ̀ mi. Ọ̀ tẹ bá ti pe embassy, tí ẹ bá ti pe embassy, ẹ máa rí nọ́mbà mi gbà fún ayẹyẹ tí ó bá dà. Àtúbọ̀ ní June, bàbá olóyè títí wọ́n ti kó káàdì, wọ́n ti sanwó, àtúbọ̀ ní June. Owó wà pọ̀ tí wọ́n ti gbé àwọn àmà wọlé. Báyìí, ẹ jẹ́ kí lẹ́ẹ̀kan sí mo kí o gbẹ̀yìn tí ẹ jòkó lórí bench, ẹ má bínú, ẹ kéré o, èèyàn ńlá ni gbogbo wa. Mo kí chief, torí tẹ bá ti rí wọn ti rí àpẹẹrẹ chief lọ́dọ̀ wọn. Gbogbo yín pátápátá ni mo kí. Bẹ́ẹ̀ kí brother mi Táíwò, ọkọ àǹtí mi, àná mi, ọkọ àǹtí mi, àná mi. A ti wà tipẹ́tipẹ́ o, a máa ń jà, a máa ń parí ẹ̀. A máa ń jà kí èmi àti bàbá tó wọ ṣúùtù yẹn. A máa ń jà, tá bá ti ṣe, tí bá ti fẹ́ gbàjà, tí bá ti jáde, tí bá ti ra sọ̀rọ̀ jẹ́ síbísì, ní sí àjọrí. Ẹ̀fọ́ táyé máa blọ́ọ̀kì mi kò ní bá mi sọ̀rọ̀ mọ́. Ẹ̀jẹ̀ tó lọ́pẹ̀rẹ̀ ló àjọmọ́ bára wa ṣe ni. Ọkọ àǹtí mi ni o, ẹ̀kúnnáwó, ẹ̀kú ewu ọmọ, ọlọ́run wo ọmọ. Nínú mi ti ẹ̀kú, wípé àmọ́ra lásán, àmọ́ra lásán. Mo mọ̀ yín, ẹ̀tún tì mí, ẹ̀tún máa ń tì mí, ẹ̀tún àtàrà mi, ẹ̀tún jẹ́ káàntì mi, ó tún lọ tọ̀ náà tó ti retí ẹ̀ ti pẹ́, àtọ̀ yín lágbára mi. Mr. Surrogate nìyẹn. Lẹ́ẹ̀kan sí mo kí ọgbẹ́ yín pé ẹ káàbọ̀.
Gbogbo ẹni tí wọ́n fi kí Olóyè Sunday Igboho yìí, mo kí. Ó bẹ celebrity tẹ̀lé lórí tẹ̀lé ní ìkàlẹ̀ yìí, gbogbo ẹ̀ celebrity ni mo kí. Olóyè Sunday Igboho lẹ́ẹ̀kan sí, bàbá Yorùbá Awólọ́wọ̀ tiwa àti táìm, mo kí. Mo wá kí ṣégeìyà, wọ́n á jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ṣégeìyà. Ṣégeìyà lọ́wọ́ láàrin wa, mo kí yóò ifá jẹ́ ifá mo forí kalẹ̀ fún fa o. Mo retí àbúrò mi kò tí ì dé ọ̀pọ̀ tó ń bọ̀, ìyẹn ọmọ àkọ́bí alọ́ba, gbogbo òní bàjẹ́ èmi àti ẹ̀fẹ́ jàgbá kẹ̀mẹ́ àti wọ́n ti wá parí ẹ̀, kò sí jàmù. Mo kí ọgbọ́n yẹn jọ kí amadi next thing tí ó máa tó máa lọ báyìí tó máa ṣẹlẹ̀ kí a lè máa torí àwùjọ músolókù. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ̀ ń jó, ẹ̀ kàn náwó fáwọn celebrant, ẹ̀ náwó fún DJ náà ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ bá náwó sọ́dọ̀ DJ yìí torí DJ yìí ó give wa ní kàtà fẹ́. This one of the best DJ, ó confirm ẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà la mọ̀ kan tí à ń sọ̀rọ̀. Lókì bẹ́ẹ̀ lọ́dún kan ti ṣẹ́gẹ̀yà ẹnu mi tó pa wá o torí sọ̀rọ̀ sọ̀rọ̀ torí gbogbo wa. Lẹ́ẹ̀kan sí báyìí tẹ́ bá ṣẹ̀dé tẹ́ ẹ̀ dá àtúntò ṣóò ní àbúrò kan, èmi náà ni ẹni tẹ́ mọ̀tẹ́ ní mọ́lọ́ Alhaji Kọ̀mọ́rùdín Àyìndé Abíọ́dún onílé ńlá tí obìnrin wọ̀ sí Abedon worldwide. Òun náà ló sọ ẹni mo ní ṣìlá wa yìí. Ah, ẹni mo ní ṣìlá wo ga o, ẹ lówó ní mo ní ṣìlá o. Mo ní kàbí ẹni wọ́n ta wá ti pè é inú dábì lájọ wa. Mo ní ẹ̀yin mo ní kẹ́ lówó ga o, lọ́kàn bẹ́ẹ̀ kan da dọ́là ẹ da sọ̀rọ̀ DJ, ẹ wọ́n máa dọ́ sọ̀rọ̀ DJ náà kò yẹ yín sè. Gẹ́gẹ́ mo ní sọ lẹ́ẹ̀kan, mo ní Ìgbòho ṣà owó baba dábì èèyàn lákàtí láàrin wa ni. Àwọn yẹn ti pè mí àwọn jáde lọ ṣé Ìgbòho ṣà ń bọ̀, mo ní màá gbé wá, máa gbé wá lágbára Ọlọ́run. Àwa kí wa kú oríire pé àwa tá a máa ń rí wò torí àkọlẹ̀ lórí Ìgbòho ṣà lórí TV àbí nínú newspaper, wọ́n lè kú pẹ̀lú Ìgbòho ṣà, wọ́n á gbé gbogbo àwọn tí a máa ń wò ó àti direct ó lè ti wọ́n ti bá wa sọ̀rọ̀. Ìgbòho ṣà is a very simple man. Wọ́n tún ní kàṣọ́ra tó wá pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ kí Ìgbòho ṣà wá wà láì ó máa kí bàbá bàbá Yorùbá ó fì fún ẹni Yorùbá pátápátá. Ìgbòho ṣà bẹ́ẹ̀ láàrin wa lókì ṣẹ́gẹ̀yà ẹnu ní báibọ́là mi wọ́n á jẹ ṣẹ́gẹ̀yà wọ́n bá gbé lẹ́dá ṣẹ́gẹ̀yà mà tó lọ́ fi ọ̀tọ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ dá yẹn ràn. Ẹ gbọ́n kọ́ àṣàbí ẹ jẹ́ ségéyà ẹ bá fúnra yín dúró ẹ wo ségéyà mi ò máa kẹ́tí màá sọ mọ́ o. Kábì ṣé gbé microphone fún ẹni.
Ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí àwọn yẹn.
Ẹ sábà dùn bínú pé mo mẹ́sàrà mi, mo ń ṣe DJ ní party àbẹ́ MC là á pè ní MC ni.
Anyone.
Inú ìyẹ̀wé odò ẹ jẹ́ ségéyà èmi ti fílẹ̀ o. Ábè.
Ok, ẹ jẹ́ kí abẹ́rẹ́ lórí next program kí ó máa lọ bí ó ṣe ń lọ. Ṣé kí àlejò wa sọ̀rọ̀ yẹn àti bá wọn ti gbọ́ ohùn ṣégeyà? DJ. Oh, okay. Okay. Next program tó máa kàn fún wa sí pé alájà máa wá máa gé cake. But before then, kí alájà ò tó dé láti wá gé cake. DJ, ẹ jọ̀ọ́ ẹ máa please go on, let us have something special. Ẹ jọ̀ọ́ ẹ bá wá sọ̀rọ̀ DJ yìí náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please help us say something to the DJ. Ẹ jọ̀ọ́.
Okay.
I know, take the things they
Hey,
say you play with a guy like me, my girl, you know pay. Ooh. I know say you go make the guy buy one day. I know say if I don't leave you, I swear I will buy today. Baby, baby,
baby, baby, baby.
Oh my baby, baby, oh. Baby, baby. Say
I promise you.
Every day I calling you. Say I dey wait for you. I go see you through. Hey, but all I wanna feel your vibes.
Hey, hey.
Say baby, make we get together. Never far away.
Hey! Are we good to go, ladies and gentlemen? Please, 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 please tell your neighbors. Say,
Sunday, jókòó, jókòó.
Okay, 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 okay. Tell your neighbor, tell your neighbor, tell your neighbor. If anybody dey ask you, say, wetin you dey use your money dey do? Tell the person say, tell am like say, the extra cost, na you no know. Na you no know. The extra cost, na you no know.
Jẹ́ kí Ìgbòho jókòó báyìí.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. I do it, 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 I do it. Tell them make dem comot body. Tell them make dem comot body. Tell them make dem
More music on trendybeats.com.
Wait, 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 wait. You dey shake, you dey move, you dey shake, you dey move, you dey shake, you dey move, you dey shake, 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 you dey move, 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 you dey move. Amapiano is not for everybody. It's not for everybody. Hold on, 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 hold on. Move it, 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 move it. Wait, wait, wait. We are still waiting for you. We are still waiting for you.
Celebrants!
We are still waiting for you. We are still waiting for you.